Nìkan ò láyé. Àjọjẹ odò bẹ́ẹ̀ nìkan ò ní wá. Ọlọ́run dákun ṣàánú mi o wá. Ọlọ́run dákun ṣàánú mi o. Ọlọ́run dákun ṣàánú mi o wá. Ọlọ́run dákun ṣàánú mi o wá. Okùn ọmọ ìyáálé ó lè púpọ̀ gan ni. Okùn ọmọ ìyáálé o, ó lè púpọ̀ gan ni o wá. Ẹ̀jẹ̀ mi ní, ẹ̀jẹ̀ mi ní ọ̀hà ẹ̀ẹ́à. Inú ò gbọ́dọ̀ rún, orí ò gbọ́dọ̀ fọ́ rárá, ìkọ̀kan ò gbọ́dọ̀ ṣe o. Tí n bá lójú karùnà lọ, máa tọ́jú ìyá mi, máa tọ́jú bàbá mi, máa tọ́jú ọmọ tí n bá bí. Máa tọ́jú àbúrò mi o. Okùn ọmọ ìyáálé o, ó lè púpọ̀ gan-an. Ó lè púpọ̀ gan ni o. Alọ́ba. Àjọjẹ odò.
Ìbà àwọn tó ti kọ́kọ́ jáwé ká tó jáwé. Ìbà àwọn tó ti wagbò ká tó wagbò. Ìbà yíyá mi ọ̀pàkì ọ̀làkì arógbá aṣọ mọ́balẹ̀.
Ìbáṣẹ.
Ìbáṣẹ. Ẹ má jẹ́ òun wá o.
Ìbáṣẹ.
Ẹ má jẹ́ òun wá o.
Ìbáṣẹ.
Ẹ má jẹ́ òun wá o.
Àṣẹ.
Nítorí pé olórẹ́rẹ́ làwọlé alára.
Bẹ́ẹ̀ni.
Ariwo wọ̀wọ̀wọ̀ àwọn ilé ajérò òlẹ́rùbùtù àwọn ọlọ́dì ọ̀run. Ẹ̀yin tó láyé ni mo pè, ni mo pè, ni mo pè, ni mo pè, ni mo pè. Ó yẹ ẹ̀rọ̀ wá, ẹ̀rọ̀ wá, ẹ̀rọ̀ wá, ẹ̀rọ̀ wá. Olúgbè mo pè, olúgbè mo pè, olúgbè mo pè, olúgbè mo pè. Òṣojú gbangba, ibikíbi tó bá wà, ó yá sáré tètè kó o rọ̀ wá, kó o wá sọ̀hún ẹnu wá dàṣẹ. Ẹ̀yàwó.
Àwọn jẹ́ nígbèje gbẹjọ́.
Ẹ wo bí a ti fóúnjẹ ojú, a ti fi fojú, bẹ́ẹ̀ láti fóúnjẹ ẹnu, a ti fi fẹ́nu. Ó wá kú káwúre nídìí òòṣà ojú gbangba báyìí. Èyí tá a bá sì wí lónìí, àrò ó rọ̀ mọ́.
Àṣẹ.
Nítorí pé itọ́ ò ní balẹ̀ kó tún padà sẹ́nu mọ́. Ẹ wo bí látòní lọ, aboyún ilé wọn a máa bí wẹ́rẹ́.
Àṣẹ.
Bẹ́ẹ̀ àwọn àgàn wọn á tọwọ́ àlàbòsùn.
Àṣẹ.
Àwa nírùkú wọlé, ànírùkú jáde. Gbogbo ohun rere, ohun rere tí a bá fẹ́ yóò máa wọlé tọ̀ wá.
Àṣẹ.
Tó ń tolúwo tún fún òkè jùgbọ̀nà. Àpènà gbálẹ́nu mi kó sọ́dọ̀rin.
Tó òṣojú gbangba bá a ti wá lèsì tá a wú rèrè tó o sì jẹ́ kó rere kó sàn wá bọ̀. Ẹ tọdún ìlà wa ṣe òṣojú gbangba, jẹ́ kí n rere rere kó sàn wá bọ̀ o. Títí lọ́dún tí ń bọ̀, kó o jẹ́ ká boyún ilé kó mọ bí wẹ́rẹ́ o.
Àṣẹ.
Kó o jẹ́ káwọn àgbẹ̀ kó wọ́n tọwọ́ àlàbòsùn.
Àṣẹ.
Kó n rere kó tọ̀ wá wá o.
Àṣẹ.
Erelu, ẹ gbà lẹ́nu mi.
Òòṣà ojú gbangba, alára ti wí tiẹ̀ o, ajérò náà sì ti wí tiẹ̀, ọ̀rọ̀gún àga òun náà ti wí tiẹ̀. Ẹja kan bẹ nínú ibú, àrọ̀ gidigba ní jẹ́ èyí tá a wí lónìí kárò rọ̀ mọ́.
Ó sọ ojú gbangba o, gbogbo ohun táwọn awo wí báyìí kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Nítorí pé èjì ògbìn bàbá Ifá, ẹ̀ẹ́ta bàbá Ọ̀rúnmìlà, gbogbo ohun táwọn awo wí báyìí ó di ṣíṣẹ báyìí o.
Àṣẹ.
Ẹ ṣe gan. Ẹ èmi náà mọ ẹ bọ́ ọ̀dọ̀ tó ṣe nǹkan tí mo béèrè lọ́wọ́ yín kọ́ ṣe ẹ gbàgbé. Òun mo ti ní ìtẹ̀ as a matter of fact, ọ̀rẹ́ mi ṣe wedding next week, mi tí ì ra aṣọ rí Ọlọ́run bá ń bọ̀ and there's so many things mo ní láti rà Ọlọ́run. Thank you. Ẹ ṣe gan. That's why I love you. All right. Okay, brother.
Olúwa mi.
Okay, ẹ kì í
Olúwa mi. Mo ti dáná tán ni. Mo ti ṣe fried rice, mo ti ṣe sẹ̀mó. Wọ́n á ní kí n gbé gbogbo ẹ̀ wá fún yín. Tó mo ṣe pé wà á pì dáadáa lé nínú tèmi gán dùn bó ṣe ń dáná ẹ̀ wá. Mo ní Olúwa mi á jẹun mi dáadáa lé ní. Bóyá parí ìjà lé ní. Bẹ́ẹ̀ni.
Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ jẹun ni? Bọ̀ kí ni problem ìwọ bọ̀bọ̀ yìí? Ó ṣe jẹ́ wípé ìwọ ò mọ̀ ju ọ̀rọ̀ oúnjẹ lọ láyé yìí. Ìgbà tálájà kúkú fẹ́ gbà, ìgbà tí mọ́mí kúkú fẹ́ gbà ìwọ sọ fún wọn. Mo ní ìwọ ló máa padà rẹ́ẹ̀kì wọn. Are you stupid or something? Ṣé wọ́n ṣépè oúnjẹ fún ẹ ni? Oúnjẹ tó wá sílé ayé ẹ̀ wá jẹ, òun náà lọ́lọ́run ti bá ẹ ṣe, ìdí ẹ̀ ló bí ẹ sí yẹn. Ìwọ la wáyé wá jẹun, mi ò ń ṣayé wáyé wá jẹun. Ìgbà mo ṣe jẹ breakfast tó ń sìn, tó tún sáré wá sọ fún mi pé ó tún sóúnjẹ mi. Ṣé mo wá iṣẹ́ ni? Kọ́ lẹ kúrò wájú mi.
Ah, ẹ má mi.
Wọ́n ní kó má bínú, ó kúkú jẹ́ jẹjẹ gbogbo ẹ̀ náà, àmọ́ ibi tó ń jẹ́ sí. Aṣọ oúnjẹ ni. Báwo ni ó ṣe máa wà báyìí tí ò ní sí nǹkan méjì tó ń rò láyé àfóúnjẹ àfóúnjẹ àfóúnjẹ, kí ló dé?
Orí mi ẹlẹ́dàá mi, ọba mímọ̀ ṣe, ọba tó dábèjì tí wà wọn ò sì jọra wọn. Ẹ wo ọ̀gá láìtán tí wọ́n ń bá mi ṣeré, mú mi gẹ́gẹ́ bí ẹbí. Ẹ wá wo Ọláwùmí tí ń ṣe bí agánigàn, ó wá wò mí sùn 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 sùn, ó lè mi àwáyé wá jẹun. Orí mi ẹlẹ́dàá mi, wọ́n jẹ́ ń bá àwọn wáyé wá jẹun, jẹ́ kí n ṣe tẹ́gbẹ́ ń ṣe, jẹ́ kí mi náà ṣoríire, kí n jẹun tó wù mí láyé mi, kí n jẹ jẹ jẹ, kí n tó fi lé ọmọ mi lọ́wọ́. Bò tó bá rí bẹ́ẹ̀, mo nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run mi bí a ṣe dáadáa fún mi, èmi náà sì jẹyàn.
Bẹ́ẹ̀nìkan ò ní o wá, ẹnìkan ò láyé.
Ta ni?
Àjọjẹ òdùn bẹ́ẹ̀nìkan ò ní o wá.
Ta ni? Owó ni bẹ́ẹ̀ sì lọ yọwọ́ wọn wò bí ọmọ owó alágbẹ̀dẹ ní ọwọ́ ìsìn.
Ẹnìkan ò láyé.
Ta ni? Ẹ̀yin lẹ kálẹ̀ kò bí NEPA office.
Bá ṣe
Ìyá sẹ́kẹ́. Àbẹ́ẹ̀rí orí mo gbé wọn ni bó wà ní mo sì wà kó ọmọ wí. Adìẹ kọ̀wé ìbò kàti àbẹ̀rẹ̀ ọmọ ìwé jù ní wà àti bẹ́ẹ̀rù ni.
Ẹ tún dé.
Níjọ́ kan lẹ́sẹ̀ competition àti bẹ́ẹ̀rù, ẹni wọ́n bá pass by wọ́n kàn fún láwọ́ọ̀dù ni ọgbà Omama award. Bóyá àmọ́ ọmọ sí báàgì tó bá dé àyè àbí olùwàgé báàgì kápá bí àwọn arágbó ara.
Ẹ wá ná. Kí ló dé? Ṣé gbogbo ìgbà yín ni? Ṣé mo jẹ́ bí àlejò inú ilé yìí ni? Mo wá bí ìjẹta, mo fún yín kan. Mo débí lánàá, mo fún yín kan. Kí túmù kan wá sí. Ṣé mo jẹ́ bí ATM yín ni? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò ráyè. Ṣé mọ́mì wà nílé?
Ṣé madam wọ́n wà ní?
Ẹ wò ó, ìyá lọ bọ̀ tí bá dé.
Ẹgbẹ́ ìṣòro bíi kíní òwú stóòfù. Mo wá bí ìjẹta, mo fún ẹ kan, mo wá bí ìjẹrin, mo fún kan. Síbí ọ̀nà ń jí ni? Ṣé o àbọ̀ sí pé direct line lówó ń gbà dọ́dọ̀ rẹ àbí sáà mọ̀ ni? Ó ti jówó lójú mi ní tó fi di kọ́mú. Ọlọ́run lọ́mọ ló kọ́ mú un lọ́nà.
Gbọ́ sí mi lẹ́nu. Mo sọ fún ẹ lọ́mọ náà, ọkùnrin ò ṣe gbé sọ́kàn. Ó ní kó má gbọ́dọ̀ bọ̀bọ́ yìí sọ́kàn, ó ṣáà sọ fún mi pé ó love bọ̀bọ́ yìí, ó love bọ̀bọ́ òbí tó bá lé ayé ara ẹ̀ dé ń sìn. Mo sọ fún ẹ lọ́mọ náà, ọkùnrin ò tó pọ́n. Ó yá, wo bó ṣe sọ̀rọ̀ ẹ̀ dà ń sìn torí ọ̀rọ̀ ọkùnrin. Mo sọ fún ẹ bọ̀ ò kí ń gbọ́ o. Ẹ́
Ọ̀rẹ́ mi, ṣẹ̀ṣẹ̀ ni kí n love ọkùnrin? Ṣẹ̀ṣẹ̀ ni kí n love ọkùnrin ni? Ẹ̀ ṣó dìgbà tí mo bá wurun funfun lórí kí mi tó má rí?
Ọ̀rẹ́ mi, ó ò tí ì dàgbà jù. Ó ò tí ì dàgbà jù. Ọlọ́run máa ṣe ọkọ títí ẹ máa wà. Wo omi tó máa mú oníṣọ̀kan jẹ́ o. Ṣó farabalẹ̀, gbogbo ìdílé tó kó rẹ sí èmi ò rí sí o. Ó wá ti sọ ẹ darúgbó ọ̀sán gan, ọkọ ẹ máa wá. Farabalẹ̀ ọ̀rẹ́ mi, gbogbo ṣe rí. In fact, wo tí ẹ kọ́kọ́ wọlé náà, kọjá ká lọ change yẹn aṣọ ẹ, kọjá ká lọ sí club, kí ọkọ gbé ẹ jáde náà. Torí mi like mood ẹ bó ṣe rí. Kò tí ẹ ní má wọrí, ó ti wà ókè báyìí.
Òun ṣakọ erùpẹ̀ lówó rẹ̀ o.
Mọ́mì, àwọn iṣẹ́ tẹ rán mi mo ti jẹ.
Ọlọ́lá òun ṣakọ.
Èyí tẹ ní kí n fún Madam B, olóhùn wà òkè pẹ̀lú ẹ̀. Mo wá fọwọ́ kan dọ́dọ̀ lọ́ọ̀yà, mo ti kó àwọn dọ́kúmẹ̀ntì ẹ̀ fún, ṣùgbọ́n ó ní kẹ́ wá rí òun.
Kí n wá rí. Ṣé bí mo ní tó bá ti kó document yẹn fún, ó máa gba document mi lọ́wọ́ rẹ̀.
Òye mi ó ṣàní kẹ́ wá rí òun.
Kí n wá rí.
Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ máa lọ, máa lọ tiẹ̀, máa lọ, máa lọ, máa lọ.
Ẹ mọ́mì.
Kí tún ni mọ́mì, o tún máa máa dé ní ẹ̀ tó máa máa fọwọ́ yún rí, máa lọ ni mo sọ, kí ló tún fẹ́ wí? Iṣẹ́ tí mo rán ẹ o ti jíṣẹ́ ẹ̀, mo ní kó máa lọ.
Ẹni erùpẹ̀ o, ẹni erùpẹ̀ o, ẹni erùpẹ̀ o.
Ó tún ṣe ẹ̀ á tún máa fọwọ́ sórí bí àfi ṣe.
Ẹni erùpẹ̀ o, ẹni erùpẹ̀ o, Ẹni erùpẹ̀
Ẹ fi kanra mọ́ ẹ. Àwáyé wá jẹun.
Má.
Olówó lọ́wọ́ ò tọ́jú ìyá rẹ̀ erùpẹ̀ lówó rẹ̀ o.
Má bínú Olúwa mi, mo ń ṣe nǹkan lulẹ̀. Má bínú Olúwa mi.
Ọjà, ṣé o ti ṣe oúnjẹ mi?
Gbogbo ẹ̀ mo ti ṣe kalẹ̀.
O ti set table. Ó yá, lọ sí ìta. Lọ sọ fún gate man. Ní mo ní kó sọ fún wípé ẹnikẹ́ni tó bá béèrè mi, mi ò fẹ́ rẹ́ nìkankan, mo fẹ́ rest. O gbọ́?
Olúwa mi o, ṣiṣẹ́ àwọn sísá yẹn bá ṣiṣẹ́ kan wọlé.
Kí ni tiẹ̀? Ìwọ ló wà lẹ́nu gate, ìwọ ló máa jẹ́ wọlé. Jọ̀ọ́ wà ní kò lè jíṣẹ́ tí mo ní.
Rẹ̀ o.
Mo rò pé àwáyé wá jìyà ni ẹ. Àwọn tó mọ́ mi tó sọ ẹ́ láwáyé wá jẹun wọn ò rí oúnjẹ.
Ẹni erùpẹ̀ o, ẹni erùpẹ̀ o,
Àwáyé wá jìyà ni ẹ. Aṣunú. Aṣọ fẹ́ kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa sọ̀rọ̀.
ẹni erùpẹ̀ o, ẹni erùpẹ̀ o.
Ọ̀tọ̀ ló máa mú kinní ló máa dà gbogbogbò. Ọ̀tọ̀ ló máa ní ara Olúwa mi o. Adéoyè Olúwa mi mọ́. Mi ò ń ṣe olórí, mi ò ń ṣe ọba.
Olówó lọ́wọ́ ò tọ́jú ìyá rẹ̀ erùpẹ̀ lówó rẹ̀ o. Olówó lọ́wọ́ òye ọ̀dájú ọmọ erùpẹ̀ lọ́lá rẹ̀ o. Olówó lọ́wọ́ omi bọ́rẹ̀ rẹ̀ torí pé kò ní lọ́wọ́. Ṣé wọ́n lọ́lọ́run ni tó bá wọ lọ́run ó lè gbà ọ́ lá lọ́wọ́ rẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ lọ́wọ́ mi ṣe ti bá mi rà yín náà. Ah, my brother. Thank you so much.
Ọlá, ta ló bá sọ̀rọ̀? Ṣé kìí ṣe Láwálé?
Ẹ̀gbọ́n mi jàre, ẹ wo mail yẹn, mo ti send àwọn samples yẹn sí yín. So ẹ wá choose it tẹ́ bá fẹ́ gbẹ. So tẹ́ bá ti fún mi go ahead, màá lọ bá yín ṣe. Ṣé ti gbọ́?
Fún mi fò jẹ́ bá sọ̀rọ̀.
Àwọn náà wà bíbá ẹ̀yẹ tó ń pariwo mi gbé fún bá wọn látàrọ. Ẹ má dá wọn lóhùn jàre, ṣe báwọn náà ní sọ ẹ pé nọ́mbà wọn. Ok. Ẹ jẹ́ gbé fún wọn lẹ́gbẹ̀ẹ́. Ẹ ṣáàgbà, wàhálà yín pọ̀.
Iwájú. Báwo ni Láwálé? Báwo ni gbòòlò ìlú? Alright. Kò fẹ́ gbé fóònù fún mi tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí pípọ̀ pé ẹ̀gbọ́n òun ló ń bá sọ̀rọ̀. Mo á jẹ́ kó yé pé àbúrò tèmi ni.
Kí n tiẹ̀ tó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ torí mo lọ́rọ̀ gidi tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Owó tí mo kó fún ẹ lánàá ṣe ti tọ́jú ẹ?
Mo ti tọ́jú ẹ.
Tó bá délé o, má ṣe àfarawé o. Owó tí mo kó fún ẹ, nǹkan tó ló fẹ́ fi ṣe òun kò fi ṣe o. Ṣé o mọ̀ kó ti rí mi tán? Má jẹ́ káwọn ẹbí bàbá ẹ̀ kọ́ta rẹ̀ sọ̀rọ̀ òdì sí mi o. Jọ́ torí Ọlọ́run, wo làkàkà mi lórí ẹ̀ o. Wo ìlàkàkà mi lórí ẹ̀ láti lè déèyàn o. Kó o lè kàwé ní gbogbo wàhálà tí mò ń ṣe yìí o. Torí mo mọ̀ pé tó o bá kàwé, wàá jẹ́yàn, inú tèmi náà dùn. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Ìwà pálapàla tó bá lọ́wọ́ mi má lọ wò tó bá délé ìwé o.
Màámi, fọkàntẹ́lẹ̀ náà, ẹ̀yin náà mọ̀ pé mi ò kí ń ṣe ọmọ burúkú. Màá dẹ̀ dúró sí i, màá ṣe ọmọ gidi fún yín lágbára Ọlọ́run. Màámi, mi fẹ́ kẹ́yìn náà gbàgbé nǹkan tẹ́ ẹ promise.
Ah, kí ni mo gbé dání tí mo fẹ́ gbàgbé? Tí mo bá ti rí báyìí kíákíá báyìí, ìwọ ni màá kọ́kọ́ fún. Torí mo ti sọ fún ẹ. Kò ṣe ọkọ mi. Ẹ Ajísọlá.
Èdùmàrè máa jẹ́ bí ọ̀dájú lọ́mọ. Ọmọ tá láàánú mi o. Èdùmàrè máa jẹ́ bí ọ̀dájú lọ́mọ. Ọmọ rere mà ní mo tọrọ.
Kí n gba ṣọ́ọ̀bù lọ.
Èdùmàrè máa jẹ́ bí ọ̀dájú lọ́mọ.
Ẹ àní kókó ògbó lọ ń lọ, kò yẹ sáré bí ọ lọ.
Ṣé àtijọ́ tí mo ti jáde kò máa ń bí mi béèrè kankan pé ibo mò ń lọ? Àbí mo gbọ́dọ̀ mọ gbàṣẹ lọ́wọ́ ẹ̀ tó jáde?
Èmi ò ní ọgbà sẹ ọ̀ pé nísìnyí èmi sáà jí ẹ̀mú nú ọgbà tó ti yọ nísìnyí pé mi ọ̀bọ ọjà sí yòó tó kí la gbó wí lọ́wọ́ rẹ̀.
Kí ló sago?
Ṣé kò láago tí mo mọ jẹun ni ọ̀sán pé mo ní times table.
Ìwọ, ó gbàgbé nǹkan tó sọ fún mi tẹ́lẹ̀.
Kí mo sọ?
Abo ló ń jẹun.
Iye sábó ló ń jẹ kú. Èmi bọ́ọ̀sì yìí gbà ní akílẹ̀ tó mèrè náà ó mèrè náà wàhálà ò mèrè ó mèrè wọ́n sọ pé yóò gbà mí kí ní tí mo kàn mọ kojú ó mèrè kankan.
Ọ̀rẹ́ kọ́ ilé. Ibi apá kí sísà ṣe lára lé. Wàá mọ̀ ní pé èmi ni alágbára ń dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni.
Alágbára kí sí ni ẹ̀wọ̀ Ọlọ́run ní gbàgbára lọ ni sẹ́ni lọ ẹ̀kọ́ tó bí ẹ̀kọ́ mi ọmọ tá a ṣe lù mọ́mọ́ sábà pàṣẹ àrùn lẹ́sìn lónìí ẹ̀ mọ́ bínú kẹ́ tó jáde lọ bá a gbó jẹ wa sẹ́gbọ́.
Ó dáa, mo ti gbọ́ jẹ́ ń dé, màdàmú rán mi sẹ́nu.
Ọlọ àbí ọlọ náà ọlọ náà nígbà tó bá dé níṣẹ́ tó jẹun níṣẹ́ tó jẹun.
Ṣé mo lọ? Jẹ́ ń dé.
Ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀bá mi, àbá àti wèrè tó bá lọ tó bá bọ̀. Òní kò lọ sí lọ́nà òní pàdé àgbà kò sí. Àmì ẹ̀ka rẹ̀ aládùúgbò ẹ̀ka.
Ó mọ̀ ọ́ tó báyìí. No problem.
Ọ̀sán lẹ́yìn sàláwá ni. Nígbà mo jó tí mo kọ́ spinal cord ni mo kúrò lẹ́yìn
Ọ̀gá yìí.
Fẹ́lẹ́ dìde dìde wọ́n dé wọ́n báyìí live live and direct. Ẹ wo YouTube ni.
Ẹ a máa rí gbogbo ẹ̀.
Àlùbáríkà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ dé club.
Ẹ fẹ́ lọ club.
So tẹ́lifọ̀dì bá béèrè mi, sọ fún wọn pé mo jáde.
Ṣé ní ẹ Òròkì Social Club ní ìlú Òṣogbo?
No, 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 no. Òròkì kẹ̀. Àwọn ayé àtijọ́ ló ń lò òròkì, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Club yìí táwọn big boys máa ń wà. Tó ti yẹ tán ti ń ṣe fàájì, kò ń ṣe irú àwọn táwọn bàbá ayé àtijọ́ yẹn.
Bàbá, èjì mi náà bá yín lọ club, mo jẹ club ṣé mi ní ibi lájọ galájọ sígbọ̀n bá kàn kẹ́lẹ́ yìí.
Mo ti já ẹ títí látijọ́ yìí, ò já rárá, ó kàn wà bákan náà ni.
Ọ̀gá, mo já o, mo já wàlẹ́ àjákù mi gan. Ọmọ ìyá títà àgbàdo ló mú wá fún mi nísìnyí. Ọmọ ìyá tí kìíní máa lágbàdo lọ́rọ̀ ẹ̀ sáàkì àgbàdo 4-5 ló mú àjákù mi wá fún mi nísìnyí tí mo mú lọ ni mo fi sówó ra mi pọ̀ báyìí. Mo já kutukutu ni.
Máa gbọ́, irú jíjà yẹn kọ́ là ń sọ, Ọlọ́run jó jákujá tó ti yẹ. As in kó meet up pẹ̀lú àwọn big guys, kó understand. Kò ń ṣe bí ọmọ oko.
Kò sí Ẹ mọ̀ mú mi lọ club kílẹ̀tẹ̀ mi lọ sí Saudi ibi tó kélé wà kájọ mọ́ lọ fà bẹ́ẹ̀.
Ipò mọ bó ṣe ń lọ. Ní sùúrù, ibi tó jùjù báyìí ló máa lọ. But tí máa fẹ́ mú ẹ jáde náà, kò ń ṣe bó ṣe dírẹ́sì máa ṣe mú ẹ lọ. Wọ́n máa rò pé security mi ló ṣe ni.
Kò wá sí yọ̀dọ̀, mo á promise yín, ẹ̀yẹ́ jẹ́ mọ́jọ́ tẹ́ mi lọ, ẹ̀ rí i pé màá síra mú. Kí ni wà láìpẹ́ ní white kí ni n sì ní oní slippers, Dunlop slippers white.
Tí máa ti fẹ́ lọ club tó lè fẹ́ kó tẹ̀lé mi, màá sọ fún ẹ bó ṣe máa múra.
Ìgbádùn ewu ẹsẹ̀ wo mi mo lọ́jọ́ lórí ilẹ̀ ló jágbe mọ́ mi ọlọ́gbọ́n bó ṣe wà about to 30 ní mi.
Ìbínú ò ní jẹ́ kéèyàn lọ tí èèyàn bá lọ nìyẹn. Mò ń lọ. So tí wọ́n bá béèrè mi, sọ pé mo jáde.
Ẹ jáde ni, ẹ jáde ni, irú wọlé irú wọlé lẹ́yìn ọmọ kan sọ.
Tiẹ̀ so máa wọ.
Orúkọ alábàání o lọ́dọ̀ lọ́ba yàrá ìtàn ló lè yanjú ọ̀rọ̀ tó wà lẹ́nu. Ẹ kíra yín jáde.
Ṣọ́ọ̀bù yìí làwa wò. A ní ká wá wo ṣọ́ọ̀bù.
Ẹ wò, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, bàbá tẹ̀ pàdé yìí, òun ní kí a fi ka ṣọ́ọ̀bù. Wọ́n ti wá ti ṣọ́ọ̀bù yín pa.
Bóyá kí wọ́n wá rí wa ní ọ́fíìsì wọn.
Nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn bí a tó bá ti ṣí ṣọ́ọ̀bù yín, wọ́n wá wò wá lọ́fíìsì.
And then ẹ má jẹ́ kó pẹ́ torí time tó ráwọn tá a máa attend sí wọn pọ̀.
All right, àwọn máa expect yín.
Ẹ má delay wa, a máa expect wọn.
Okay. Ah! Tèmi bá mi. Ṣé mi ìlú yẹ kó dá àfìgbà tí bàbá lọ?
Mummy, kí la máa ṣe báyìí ọ̀rẹ́? Kí la máa ṣe sí báyìí? Ọgbọ́n mo sì máa mi sọ ni. Mummy, kí la máa wá ṣe báyìí?
Tí ẹ rí mi.
Àjọ jẹ́ odùn tẹ́nìkan ò ní o wá.
Ọláwùmí. Ọláwùmí.
Ẹ́
Ibo ló ń lọ?
irú question wo nìyẹn? Ibo ló rán mi? Èwo níbo mò ń lọ? Kí ló dé mi ò dẹ̀ lè jáde nígbà tó bá wù mí mọ́?
Ok, mi ò lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Ọ̀rọ̀ òṣì ló ń béèrè lọ́wọ́ mi yẹn, kí ló fẹ́?
Anyway, jẹ́ ká fi yẹn lẹ̀. Owó ọwọ́ ẹ̀ ńkọ́?
Owó ọwọ́ mi. Owó wo nìyẹn?
Owó tí Láwálé send.
Ẹ̀gbọ́n ẹ̀ máa ń ṣe bí ẹni tó stupid gan ṣá. Owó tí Láwálé send. Owó tó send sí mi àbí tó send sí yín? Ẹ̀gbọ́n mi send owó sí mi, ẹ̀ ń béèrè owó lọ́wọ́ mi. Ẹ̀yin kí ló ṣẹlẹ̀ sí owó tí Láwálé send?
Quiet! Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ pé mo stupid. Are you mad? Ṣé wàá okay ṣá?
Ẹ wo ẹ̀sán kan tẹ́lẹ̀ sọ kẹ́mi kówó wa, ṣé bọ́ọ̀lù lèmi ni?
Màá gbọ́, ṣé wọn pé last time náà tó send owó bó ṣe kó náà nìyẹn tó lọ náwó yẹn.
Gbẹ wá ń kọ́, ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ni? Ẹ̀yin ojú òtí ẹ̀yin náà gbọ́ ọ̀tẹ̀ sọ, ẹ̀ lójú tí àtọ̀. Àbúrò yín send owó ẹ̀ ń já sí. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ bọ́ síta kẹ́ lọ ṣiṣẹ́ owó. Ẹ wo ẹ má ní mi lára. Ẹ̀gbọ́n mi ló send owó, mo lè ní right láti mọ̀. Ṣé nǹkan mi kò tẹ̀fẹ̀ sọ?
Ó máa kówó yẹn lẹ́kọ̀ọ́ tó jáde nílé yìí.
Ẹ tọwọ́ bọ̀ mí lápò ń gbà yín kẹ̀kẹ́.
Ẹ̀ẹ́ máa lọ náà kí máa wọ ẹ́.
Ẹ tọwọ́ ẹ ṣáà lè tọwọ́ bọ̀ mí. Ẹ jọ nítorí Ọlọ́run.
Ó fẹ́ kó wájú mi.
Tẹ́lẹ̀ nǹkan, ẹ wo.
Chance tí mọ́mí fọ́mọ yìí ti pọ̀ ju owó yẹn bá mi sọ̀rọ̀. So ó kówó yẹn lọ náà. Wọ́n nìkan ló mówó náà àbí? Ó máa padà wá bá mi nílé yìí.
Ẹ wo bó ṣe sọ lédà, ẹ wo bó ṣe sọ lédà mọ́ mi lórí. Ẹkùnlé wà tó máa ṣaṣọ sí, ẹ wo bí tí wọ́n gbé dájọ́, ẹ wo lẹ̀. Àbírú àwọn wèrè wo ni mo kó sínú ilé yìí? Ṣé wọn ì tí ìgbọ́hùn mi báyìí ni? Ẹ wo ibi tó máa ṣaṣọ sí wà lẹ́ńkùlé. Ẹ̀yin táwọn àánú lẹ́yìn dà, ẹ̀yin táwọn àánú lẹ́yìn dà, ṣé yìí tí ìgbọ́hùn onílé ni?
Mẹ́tẹ̀ẹ̀ta dá ọ̀dà mi lẹ́jọ́. Àwọn wo tún nìyẹn?
Ẹ̀jẹ̀ tó dá sílẹ̀ látara ìyá mi, omi tó dá sílẹ̀ fún ìgbàlà mi.
Ọ̀rá ó tó tó tó. Ṣé inú lẹ́yìn ni wọ́n ń gbé?
Bẹ́ẹ̀ ni.
Inú lẹ́yìn ló ń gbé?
Bẹ́ẹ̀ni.
Ta ló gbà ẹ́ sílé? Ẹ gbà mí. Èmi kọ́ mo gbé léyìí sílé mi, á rí eléyìí bó ṣe rí, màá wá gbà sínú ilé. Nínú ilé tèmi. Ah! Èmi ò tí ẹ̀rù pé Ọlọ́run ló ṣẹ̀dá eléyìí o. Bẹ́ẹ̀ ni bó ṣe rí. Ẹnì kejì Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀. Ọlọ́run gangan kọ́ ló ṣẹ̀dá, ẹnì kejì Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀.
Ẹ̀bí mi kọ́ Ọlọ́run ní nìkan bí léèrè o. Àfi ṣe kọ́ Ọlọ́run nìkan bí léèrè o.
Ẹ wo. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ pẹ̀lẹ́, ọmọ tó ń lọ yìí, ẹni tó bá gbà sílé, ẹ jọ̀ọ́, ẹ sọ fún onítọ̀hún kó mu kúrò nínú ilé yìí, mi ò fẹ́ rí ń bíbà. Ẹ jọ̀ọ́, ìyá sáyidá.
Télọ̀ tó wà níbí báyìí, ṣé kò
Wọn ì tí ì dé, wọ́n máa ṣe díẹ̀ kan tó dé.
Wọn ìdè látàárọ̀. Mo lè sọ fún wọn pé máa tètè wá gbaṣọ mi.
Ó lè padà wá.
Wá wá wá, ṣé ẹni tí o dá lóhùn ọ̀rọ̀ yìí, ṣé ó kí nígbà tó dé ibà?
Ó béèrè ọ̀rọ̀ ni mo lè dá lóhùn.
Orí ẹ ò pé, orí ẹ ò pé. Àti aláyébàjẹ́ dàbí ibi ṣe dà, ṣé wọ́n kọ́ yín ni àbí ẹ̀ àbẹ́yìn ni àbí wọ́n kọ́ yín rárá? Torí pé tó bá jẹ́ pé bóyá wọ́n kọ́ yín ni, ẹ kàn lọ, ẹ padà bíbá yìí, ẹ wá ní ẹ àwọn tó wà ní ṣọ́ọ̀bù yìí bàdà, ṣé ẹranko lè bá lórí ìjókòó bíbá yìí?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀nkú 11, èwo ń ti yín? Ṣé mo bí ẹ sọ̀rọ̀ ni? Ṣé bí ẹ tó ní ṣọ́ọ̀bù tí mò ń bá sọ̀rọ̀ lélẹ̀? Èwo ní tiẹ̀ tí mo máa kí ẹ? Mo mọ̀ ẹ́ rí ni àbẹ́mi àti àpàdé rí? Kí ni mo fẹ́ kí ẹ fún? Ṣòyà wèrè ni àbẹ́ àmàgbọ́n bí idiot ṣe bá mi sọ̀rọ̀?
Ṣé ó yà pé wèrè ni yín? Wọ́n kọ́ yín ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ kọ́ ni, torí pé mo rí pé àpá kíkọ́ wà lára yín, bọ̀dẹ̀ ilẹ̀ dúró gbà. Tó bá bẹ dúró gbà ló máa wà lára yín náà.
Èwo ń tiẹ̀ tó lọ jímú síwájú? O ò níṣẹ́ ojú òkò sí bíbá. Ṣé mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ní first place? Kọ́sítọ́mà mi tẹ́lọ̀ mo wá rí. Mo lè béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ṣé o ti dé? Ó ní kò tí ì dé. Ṣé bàbá mi kí kí ẹni ta ni ẹ tí mo fẹ́ kí ẹ?
Fine,
Who are you?
fine, ṣe máa gbẹ ṣe kọ́sọ́mà ẹ tẹ́lọ̀ ni wọ́n ṣe tí ìgbà wà ní ṣọ́ọ̀bù tẹ́lọ̀ wọ́n kó ẹ o.
Èwo ní tiẹ̀? Ṣé ọ̀rọ̀ ní ṣọ́ọ̀bù mi ṣe fẹ́ tó ní ṣọ́ọ̀bù nìyẹn? Èwo ń tiẹ̀?
Wọ́n kọ́ ọgbẹ́ kó gbogbo ẹ kọ́ sí kó máa lọ.
Èwo ń tiẹ̀? Èwo ń tiẹ̀? Lẹ́bùn ọ̀hún bẹ́ẹ̀ ṣe máa méjì lẹ́jọ́ ṣe máa pa yín nìyẹn.
Ẹ kó ṣe ẹ máa lọ jàre.
Ṣé mo bẹ́ẹ̀ rí mo mọ̀ ẹ́ rí ni? Òun wá kí wá kí ẹ, who are you tí máa kí ẹ? Who are you tí máa kí ẹ? Ọkọ máa ń kí ni máa kí ọ?
Ọ̀gbẹ́ni, get out jàre, get out.
Kí ni máa kí lára ẹ?
Wọ́n kó ẹ òtẹ̀gbẹ́kọ̀, wọ́n kó ẹ ògbẹ́kọ̀ bó emi.
Ọ̀dì orí ẹ̀ bàjẹ́. Orí ẹ̀ bàjẹ́ tí wọ́n ti máa kí ẹ wọ. Ìwọ má lára dá ẹni máa kí idiot.
Ẹ ṣé mi ní dáadáa?
Orí ẹ̀ bàjẹ́.
Ẹ kú rìn. Ṣé ẹ bínú pé mo ní pé kẹ́ ẹ yọjú sí mi? Torí mo rí pé gbogbo ìgbìyànjú yín, mo ti rí gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe takuntakun. And then k'Ọlọ́run fún wa ní iṣẹ́ àlejò.
Doctor, ìgbà tí mo dé reception ni àwọn nọ́ọ̀sì sọ wípé ẹni kí n yọjú sí ní ọ́fíìsì torí mo fẹ́ lọ wo mummy ní ward tẹ́lẹ̀.
Ṣé rí, mo ti rí gbogbo ìgbìyànjú lẹ́yìn náà sáré. Ọ̀ lágbára Ọlọ́run, wọ́n á tọ́jú ẹ̀yin náà. Torí ẹ mọ̀ pé àwa dókítà náà ń gbìyànjú. Then àwọn Yorùbá sọ̀rọ̀, wọ́n ní pé bí ọ̀rọ̀ bá kòkè tó kanlẹ̀, ó tún níbi tá à ń gbé sí. Torí ẹ̀ ló jẹ́ kí n pè yín. Ṣé rí, mo ti wo gbogbo nǹkan tá à ń ṣe fún mummy, mo rí pé gbogbo ẹ̀ pàbó ló ń já sí. Then mo dẹ̀ wá wò pé gẹ́gẹ́ bí a ṣe jọ jẹ́ ọmọ Yorùbá kan náà, ló jẹ́ kí n fẹ́ sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín. Because èmi ti rò ó lọ síwájú, mo ti rò ó lọ sẹ́yìn. Èmi ò bá ní wípé ká tẹsẹ̀ lé bọ ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀.
Ẹ as in ká gbé wọn kúrò ní ibí lọ sí ilé ọ̀dọ̀ àwọn
Pé ká gbé wọn lọ sí Mr. Lai, ẹ má get me wrong. Torí ẹ mọ̀, àwa náà, àwa dókítà náà ń gbìyànjú. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe. A ti gbìyànjú agbára wa. But ọlá wípé bá a ṣe jọ, mo dẹ̀ ti rí pé tá a bá ní kẹ́ ẹ lọ mú wá, ẹ máa mú wá. But tá a bá tún, ẹ bá tún mú wá, tá a tún gbìyànjú tí ò tún tó tún já síbòmí náà, kò sí nǹkan tá a fẹ́ ṣe fọ́lọ̀. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ fún yín pé tó bá jẹ́ pé ilé aláàfáà lẹ fẹ́ gbé, ọ́ ilé pásítọ̀, ọ́ àwọn ẹ̀sìn kẹta wa, tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ mọ̀, ìbá ní kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ gbé wọn lọ síbẹ̀.
Doctor, tí mi ò bá ṣì ń gbọ́, ọtẹ́ ń tọ́ láti sọ́ọ̀sì ni pé for the whole stress tí a ti go through for over 3 weeks, so ẹ̀ ń sọ pé ká tún dá wọn padà sílé ìsìn, ká máa gbé wọn tọ́jú léka pẹ̀lú gbogbo nǹkan tá a ti ṣe ìgbìyànjú wa.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Mr. Lai, tẹ bá ti ń lọ nsìn, ẹ bá mi sọ fáwọn nọ́ọ̀sì pé kán send ẹni tó bá kú. Ṣé gbọ́? You're welcome.
Ẹ káàsán sir.
Mrs. Sugar,
Yes, sir.
You're welcome.
Thank you.
Torí I'm coming. Congrats. Result ṣe rí Mrs. Sugar,
Doctor.
test fi yé wa wípé ẹ ti lóyún ọ̀sẹ̀ 3.
Are you serious?
Yes.
Ṣé o mean pé mo ti lóyún fún ọkọ mi báyìí?
Ti lóyún.
Ah, I'm so happy. Ah, doctor, I can't wait to share this testimony with my husband. So finally, finally, I'm bá ti bímọ fún ọkọ mi.
Bẹ́ẹ̀ni.
Ah,
Tó kù sí ni wípé kẹ́ wá register antenatal sí hospital wa níbí. Ṣẹ́ gbọ́, ẹ jọ̀ọ́ ẹ máa ṣe jẹ́jẹ́ o. Ẹ dẹ̀ jọ̀ọ́ kẹ́ bá mi sọ fún daddy náà lé. Ẹ mọ bá mi take care yín, ẹ jọ̀ọ́.
doctor, guess what? I can't wait to share this testimony with my husband. I'm so happy.
Ẹ̀yà.
I'm so happy. Thank you very much.
Ẹ bá mi sọ fáwọn tó kù bẹ̀.
Thank you. Ah, hey. Ah.
Ara kò láwùkù gangan. Òyìnbó ni mo pè ní mo bá òyìnbó sọ̀rọ̀ sí i. Èmi tó jẹ́ ẹ̀yẹ́nu ló bá dáhùn lédè Yorùbá wá. Mo sọ pé ìyá máa mú ẹsẹ̀ ìyàwó. Ọlọ́run náà máa fẹ́ mi kò sí bóyá gangan. Ló bá bá kí mi ló bá tó fi kúnlẹ̀ bẹ́ẹ̀.
Òjò òjò orí nínú mọ́tò lè ṣe wá sí.
Àlùbáríkà ọ̀gá kan ọmọ sẹ́rẹ̀ pẹ́tẹ́ ó dààmú òfurufú yọ̀ǹda kọ̀ọ̀nà 5 million ní mọ́ kó lóde ìní wáyé tì tẹ́ bá travel ẹ bá mú kó dé bọ̀.
Orí mọ́tò tó ń lè.
Èèyàn níyìn sáyé mọ́tò yìí ó yẹ kí n lọ sa pépà rẹ̀ ni kí wọ́n lọ ra kẹ̀kẹ́ sun kébi fọ́n táyà rẹ̀ yìí kí ẹ lè mọ̀ pé ẹ tóbi náà bẹ́ẹ̀ ṣe nílé gbẹmugbẹmu la rí bí màálù 75,000 Ọlọ́run ní jẹ́ ẹ mọ yàrá yìí. Ìyẹn gbọ́dọ̀ mọ iye owó ẹ̀yin èsì yẹn bẹ́ẹ̀ sẹ́ wo bá mi ọ̀ra mọ́tò wọn ọ̀ra kẹ̀kẹ́ tí wọ́n fi kú kẹ̀kẹ́ tí wọ́n rà ogún ni bàbá bàbá wọn lónìí níjọ́ wọ́n sì lọ ọ̀dí àpẹ ẹ̀ lè mọ gádà lọ́nà lu wa níjọ́ wọ́n lọ bẹ̀ yẹn ré kótó màmí ìyá mi tó di wọ́n rí kọ́ ọlọ́nà. Gàlá ìdán kíbi mo ṣe à ń sọ̀rọ̀ dáalẹ̀ ẹ ṣe àṣẹṣe gbígbà tẹ́ ti travel out ṣé kò sí.
Wo issue mummy ẹ ló ń worry mind mi. Sickness wọn ti gbọ́n gbowó wa lọ. Gbogbo property wọn àti ta níta o, ta mọ́tò. So gbogbo owó tí àbúrò mi náà ń send láti ìlú òyìnbó, orí wọn là ń nọlé. So ó ti sú mi. Mi mọ̀ nǹkan tó yẹ kí n ṣe mọ́ báyìí.
Èmi náà rí i. Kò sí bẹ́ẹ̀ gbó bẹ́ẹ̀ ó tútù tí ń pò kan rẹ̀ gbogbo wa níjọ́ ń pa. Gbàtọ́ padà yọ ọlọ́padà fún lálàáfíà náà ni Ọlọ́run fún mọ́mí náà lálàáfíà.
Hello. Hello, Bídèmí. Ẹ wọ́n nu mọ́tò mi lọ́wọ́ tó máa ti nù tán. Màá ní kó pàdé mi ní club yẹn. All right.
Kílọ̀bù. Ṣé wọ́n tó gbé àárẹ̀ mọ́mi lọ kílọ̀bù ni? Tí a bá gbé wọn lọ kílọ̀bù tí wọ́n bá lọ admit wọn kọ́. Ẹ kí ló dé gbé wọn lọ Shoprite kí wọ́n admit wọn sí Shoprite?
Wàhálà lè fẹ́ dálẹ̀ yìí táwọn ọmọ mi bá lọ ẹ mọ́mì ní ẹ kílọ̀bù tí wọ́n jáde ọmọ sáyẹ̀nsì student tí wọ́n ti kó kámẹ́ká pọ̀, wọ́n á lọ rán mọ́mì mọ́, wọ́n á lọ rán orúkọ táwọn onímọ̀ gbẹ́ síìkì ibi wọ́n bá ti ṣe exercise káàkiri ní wọ́ọ̀dù tí wọ́n ń tọ́jú èèyàn ní kílọ̀bù. Wọ́n mọ̀ lọ fún mọ́mì tá a máa lọ. Mọ́mì báyìí sùn. Ọlọ́run máa bá fi sọ rẹ̀ sọ́wọ́n o. Wọ́n àbúrò ẹ̀ bá ti ẹni sí kìíní sí yóò kàn máa gbé lọ kílọ̀bù. Wọ́n á mọ̀ pé kílọ̀bù tí wọ́n ti tọ́jú èèyàn kílọ̀bù.
Aláyé oúnjẹ ilé, oúnjẹ kújẹ.
Kúkà kúkà kúkìn kúkìn, ewu ìdárònú ni. Ṣé wọ́n sọ̀fọ̀ rárá nù lé ni? Gbogbo àti wà nù léyìí, orí gbé olórí ilé ló síìkì, tó lórí ìgbẹ́ bá ti síìkì, gbogbo ọdẹ ọmọ síìkì lánìí.
Kí ká má jẹun.
Èmi ò lè jẹun oúnjẹ lẹ́nu mi látànà.
Ṣé wáyé oúnjẹ ilé ìwò wà ní gba oúnjẹ yìí mọ́, èmi á dà padà sínú ilé mi. Wàá lọ gbóúnjẹ lọ́wọ́ màdámù ilé á gbóúnjẹ fún mi. Àbí jẹ́ ń gbé wọlé. Àyè ò lè gba ilé, ò lè gba ilé ìfẹ́, ò lè gba ilé.
Òpònú
Ẹlẹ́.
wọ́n ṣe fìlà bíi kóòtọ̀ ẹ̀yọ́ wọn bá fi nǹkan ṣàwàdà yóò sì mọ káàtì.
Gbàgbà oúnjẹ kújẹ ìlànà.
Wá kú. Ó fi omi sí oúnjẹ tí ń jẹ ni.
Mi wà ní tọ́lẹ̀tì.
Kí bẹ́ẹ̀ lọ mu omi inú sálágà sómi inú sálágà rẹ̀ ọmọ mu.
O lómi inú yàrá ni.
Kí ni mo sọkùnrin yìí báyìí náà? Ẹ dákun sí ẹ̀tún gbà tó tún ga ní ìsádẹ́wò dídé ní tó tún ga jù làákàyè lọ. Èmi tí mo kúrú gan mo ṣe déédéé ọgbọ́n yìí, ìbí mi àtọgbọ́n ṣe máa kíìsì rè torí sáìsì mi ni ìnìwọ́ ga jù làákàyè lọ.
Òun lẹ́jọ́ lọ ní nǹkan ṣe ni.
Kórìíra rẹ̀ jù bó ti ẹ̀yẹ́ ti kéèyàn ọ̀gá ẹnu nísìn. Bẹ́ẹ̀ni ó kúrú bá rẹ́ni atẹ́gùn dà láàmú yóò tó dúpẹ́ tiẹ̀ ẹ̀ bí ṣe ń fi àbí ọ̀pá bóòmù nǹkan ṣe Ọlọ́run o. Orí o torí bẹ́ẹ̀ nìkan sí kí ọmọ jẹ èèyàn náà sí kì tẹ́lẹ̀ mi. Kúkà kúkú ọ̀fẹ́ sí ló jẹ mí. Ẹ̀ẹ́dẹ́gbọ́n gbà tó ń lé sí kìlásán tá a jẹun bó bá wà kú kọ́ àfi kú lé ọmọ yàgbẹ́ kọ́ mọ́ sí nǹkan kan kọ́ mọ́ sùn kọ́ mọ́ tọ̀.
Ọ̀rẹ́ mi, mo lè tó tún gbé wá lọ́tẹ̀ yìí lójú tèmi, ó tún fẹ́ háì jù o. Kí ló dé? Ẹ̀ta lẹ́kìíní, ẹ̀ta kejì, ọ̀pọ̀lọpọ̀ mọ́tò lẹ ti tà lórí sickness yìí náà ni. O tún lélẹ̀ yìí náà tún fẹ́ tà. Tí ẹ̀ gbọ́ náà, tó bá jẹ́ para mọ́mì wa padà yà ńkọ́, jọ kí náà fẹ́ dé bá? Àbí ká tiẹ̀ wá gbà pé olódì wọn padà ṣaláìsí. Kí lẹ̀yin tẹ́ ẹ jọ́ mọ, kí lẹ fẹ́ máa rí gẹ́gẹ́ bí property tán fílẹ̀ fún mi? Bá ní kó ro dáadáa o.
Lákúnlé, ó ṣe gan. Ọ̀rẹ́ gidi náà lọ̀rẹ́ tó bá ń báyọ̀ sọ̀rọ̀ nípa life yẹn. Mo mọ̀ pé òun náà witness gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ kó máa sọ̀rọ̀ tó ń sọ yìí. Àti ta lé kínní àti ta kejì. Gbogbo mọ́tò ọwọ́ mi lèmi náà ti tà.
Gbogbo ẹ̀ ló sojú mi.
Pẹ̀lú ọ̀kan tó kù yẹn. Then àbúrò mi Ọláwálé tó ń send owó láti abroad, ó ti weak. Ó lóun ò lówó tó ń fẹ́ send mọ́. Then tá bá pè, kò fẹ́ pick call mọ́.
Kò rówó kankan send mọ́.
So ó ń dàbí pé bóyá owó la fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀. Then àníyá méjì. So kò dẹ̀ sẹ́ni tó máa fẹ́ kí ìyá ẹ̀ kú. So ibi tí mo rí sí ni pé bóyá ká tà, so get tá bá tà á tó fi ṣe ìgbìyànjú. So because mi ò tiẹ̀ happy rárá, mi ò wá okay.
Well, tó bá jẹ́ pé next thing yẹn kò sí problem. But nǹkan tó kàn jẹ́ kí mi máa sọ bẹ́ẹ̀ ni pé ṣó mọ̀, lójú tèmi ó kàn máa dàbí pé bóyá ìyá yẹn náà ló ṣiṣẹ́ gbogbo àwọn nǹkan yẹn, òun náà ló tún padà kó nǹkan ẹ̀ lọ. So àwọn nǹkan yẹn dẹ̀ lé, ah, well, kò sí nǹkan tá a fẹ́ bọ́ lọ́n fàṣà.
Actually, tá bá ní ká wo from that angle, bó ṣe máa fẹ́ rí nìyẹn. But in another way round, a lè ta. Tọ́lọ́run bá ní kí ẹ̀mí wà, èyí tí ò tí tán síbẹ̀ náà. So nǹkan tó máa kàn ṣe fún mi sì ni pé
Ok, jẹ́
so kàn rà. So nǹkan tó bá kú lẹ́nu.
Ẹ̀yin ni ẹkúrì Ọlọ́run ìjọba yíra kónú léyìí o.
Òun ṣakọ erùpẹ̀ lọ lálẹ́ o.
Ẹ rọra o. Àbẹ́ ẹ̀rọ lọ. A ti lè fi wọn látàárọ̀. Ó ti mọ̀ pé wọn ò ní pẹ́ dé.
Ìgbà ọtẹ ẹsẹ̀ jáde nù fìríjì. Ẹ káàbọ̀, ẹ kú rì.
Ẹ Òjò, kí ló fariwo òṣì sí? Èwo ni gbé ìyà? Wọ́n kẹ́rù tó wà ní ṣọ́ọ̀bù wọlé.
Ṣé mọ́tò mọ́mi?
Mọ́tò mọ́mì ó ní tọ́tò pa wọ́n á ti lọ Láti last week.
Àti ìgbà wo ni?
Ah, ìjọba wa ìdìbò inú ilé yìí. Nàìjíríà ìjọba ti sẹ́yìn báyìí. Àti wà sẹ́yìn. Ebi kẹ́ ti dé ni, bí kẹ́ ti dé ni, ṣé sàmì báyìí inú rẹ̀ wà yóò dàbí ó fún búrẹ́dì. Àwọn èèyàn gbélé. Ẹ̀jẹ̀ báyìí kẹ́rì. Ẹ wò sá, ẹ máa kọ́ ọmọ ìlú Èkó bọ̀. Ẹ̀wọ̀n jẹ́rìí yìí.
A máa sọ̀rọ̀ ẹ later.
Ẹ bọ̀dá ìlú Èkó, kọ́kọ́rọ́ rẹ̀ dà kí n fi síná. Ẹ ibi kọ́ ló yóò ti ṣiṣẹ́ nù. Táyà rẹ̀ ti jọ, èkó lè sọ fún wa. Ẹ ó ṣe ó sì lè mọ́lẹ̀ sáta ìwà á lọ rí ìmú. Wíwá ooo. Wọ́n ilé ayé ti wálé ayé mọ́ yàtì. Kọ́ múra kẹ́kẹ́kẹ́ gbàgbẹ́rù bọ̀dá mi, gbàgbẹ́rù bọ̀dá mi, ó sì gbẹ̀rù. Ẹ dàbí ṣe jí nǹkan mú ẹrù ni. Ó sì wà yìí, ó ní iye ọdún tí mo fi mo pẹ́ ní báńkì, ó ní iye ọdún tí mo fi sọ báńkì, about 2 weeks tí mo fi sọ Sango Community Bank. Náírà kan lẹ̀ mọ́ mi létí àwọn mi kú mẹ́. Wọ́n sókè ọ̀yà ọmọ sí bí etí ìyá àgbẹ̀, a sì máa rú gbé wọ́n rú ju nǹkan mi lọ, wọ́n jàgbé bí àṣàrò. It's nonsense.
Ẹ kú lé o. Màmí. Báwo làwọn yín?
Báwo?
Báwo ni?
Báwo ni?
Ọmọ yín ti dé o.
Báwo báwo lára?
Ọmọ wọn kò. Ọmọ mi.
Mami, kí ló ṣẹlẹ̀?
Bá ṣe rí nìyẹn o.
Ẹ gbé wọn lọ sí hospital ni.
Àbí wọn lọ hospital, doctor ní refer sí pé ká lọ tẹ̀sẹ̀ lébọ̀.
Ṣe gbogbo ẹ̀ náà ni mo fún ẹ ní update bí nǹkan ṣe rí. Ṣùgbọ́n iye hospital tá a ti gbé wọn lọ ni, at the end of the day wọ́n ní ká lọ gbẹ̀sẹ̀ lébọ̀. Ìgbà tí gbà yẹn bí a ṣe ń kó ọ̀dọ̀ afá, ọ̀dọ̀ pásítọ̀, a ṣáà ń gbàdúrà sọ̀rọ̀ Ọlọ́run bá wọn mú wọn lára dá. Ó ti sún mi.
Well, but then, iṣẹ́ ti dé nsìn, she'll be fine.
Ṣe ìdájọ́ yẹn because wọ́n ti jẹun.
Ṣé wọ́n ti jẹun? Látàárọ̀.
Wọ́n ti jẹun àárọ̀, wọ́n dẹ̀ ti lògùn. Ọ̀sán yẹn wọ́n ti jẹun.
Àwọn òògùn wọn kọ́, ṣé wọ́n ti lọ tàárọ̀ ẹ̀ tọ̀sán kọ́?
Gbogbo ẹ̀ ló wà. Àwọn tí ò tó sí, wọn ti jẹun.
Ẹ̀yin jẹ́ kí n bá wọn gbé yẹn wá, ẹ kí n bá wọn gẹ̀ẹ́tì nǹkan. Màmí, kí lẹ máa jẹ? Ẹ kí ló wù yín jẹ? Ẹ sọ̀rọ̀.
Ẹ try get strong.
Ẹ mi lè gbé díẹ̀ bá wọn gẹ̀ẹ́tì nǹkan kitchen.
Ẹ̀
Okay.
wọ́n tá à ń tọ́jú nìyẹn o.
This is serious.
Ó ti dé nìyẹn.
I'll make sure you're fine.
Àwọn káàkiri gbogbo ilé àwọn aláàfáà, gbogbo ẹ̀ tí ò sí
Well,
Nàìjíríà fine, but
Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run á ṣe ìyanu. Ṣé gbogbo ẹ ṣáà lọ déédéé?
Àṣé àlàáfíà la fi ń ṣohun gbogbo láyé. Ẹni tí ò lálàáfíà ilé ayé yìí, ilé asán ló wà.
Mami, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ put ara yín together. All we need now from you is rest of mind. Ẹ má ponder over anything. Ọlọ́run á ṣe ìyanu.
Mi ò ní wá láti hospital. Mi ò ní wálé. Ọ̀rọ̀ mi kò ń tó ìta ni. Ìwọ àtàwọn àbúrò ẹ tọ́jú mi o. Ẹ má jẹ́ bá àìsàn yìí kú báyìí o.
Mami, àwa náà ń try best wa, á sí mi. Your good health is one of the priority to us. Mami,
Ọmọ gidi. Èdùmàrè máa jẹ́ bí ọ̀dájú lọ́mọ. Ọmọ burúkú mi ò fẹ́ ní tèmi o. Èdùmàrè máa jẹ́ bí ọ̀dájú lọ́mọ. Ọmọ rere bíi ti Samuel mo fẹ́. Èdùmàrè máa jẹ́ bí ọ̀dájú.
Fún few days nsìn ẹ wálé. Mo tún pé Wùmí náà like twice, kò gbé call. Ìgbà tó padà gbé call náà, ibi tó wà wà very noisy, bí ó wà ní club ni. Ẹ ṣe ń ṣe báyìí. Ẹ́ Ẹ wo, kò sí nǹkan tẹ́ fẹ́ explain fún mi. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ṣe ni pé lénìí yìí ẹ gbọ́dọ̀ wá sílé. Torí mo ti sọ fún Wùmí náà pé lénìí a gbọ́dọ̀ ní meeting, a gbọ́dọ̀ mọ bá ṣe fẹ́ settle ọ̀rọ̀ màmí. Ẹ jọ̀ọ́, mi mọ bẹ́ ṣe fẹ́ ṣe é. Ẹ jọ̀ọ́, it's unfair. Ṣé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ try, ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ try bẹ́ẹ̀ wá o. Okay, màmá retí yín lé. Okay.
Ìyá tó dẹ̀jẹ̀ lé ọ lórí ńkọ́.
Alẹ́ olórí gbogbo Ajégúnlẹ̀ máa wà.
Wọ́n bọ̀bọ̀ yìí, ìwọ náà máa ń ná bíbà ẹ̀, mo sá fún ọ tó.
Olórí wa. Ọ̀gá wọ́n wà bí o.
Ó ga ìyá ẹjẹ fún lẹ́nìtìn.
Aláyọ̀ ọ̀rẹ́ yín Akíndélé yẹn kò sí.
Ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Ìyẹn fún alọ́tí, ẹ fún alọ́tí.
So òótọ́ ni. Ọlá ìtàn. Òótọ́ ni gbogbo rádaràdá tó ń ṣe yìí.
Ewu ni ẹ.
Èwo wò di àká ni. Ǹjọ́ wo ló dẹni tó mọ tí àmupara?
Wá jòkó.
Kí n jókòó. Ìjókòó kọ́ ni mo bá wá bíbá yìí. Láìtàn. Sọ fún mi ná, ìṣòro wo lo ní tẹ́nìkan ò ní rí?
Mi ò mọ.
Àdánwò ló dé báyìí tí ò dé bẹ́ẹ̀ nìkan rí.
Bí èmi.
Tó wá di ẹni tí ó ń mu ọtí àmupara báyìí. Ẹ́
Ó mọ̀ ọ́n tó ṣẹlẹ̀. Ibi táyé bá ti báyọ̀ lèèyàn ti jẹ́ jókòó. Fáńgẹ̀ wọ́n wá jókòó.
Ẹ̀gbọ́n, ẹ má dààmú ara yín. Even ní club níjẹta bọ́n ṣe mú nìyẹn. The same lánàá, èní náà the same. Kí ló dé? Kí ni parent bọ́bọ́ yìí ní gan? Kí ló ṣẹlẹ̀?
wo, my dear sister, tí a kọ́kọ́ fìyẹn lẹ́nu, ó mọ nǹkan tí wàá ṣe fún mi. Tí a kọ́kọ́ bá ṣe máa mú kúrò bíbá yìí kó tó padà turn embarrassment fún.
Ìyẹn ṣe problem.
Ṣé ẹ nípàdé àwọn ọmọ skul bíi ni àbí pàdé àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́?
Wá bá
Ṣé nǹkan tẹ́yìn wá fún nìyẹn?
Kọ́ má bàa dìjọ́ àjọjọ́ bíi tàwọn ará bí. Ẹlẹ́ẹ̀kẹ́ lóní ìtọ́ wà dọ̀ mí.
Ìkẹta.
Kẹta.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin wá gbọ́ o, kòkòkò báyìí láàárín fàdí tí o. Ṣé o sì ti ṣe tán tọwọ́ ṣe kínní?
Ẹ wo bí dáàdi. Ṣé rí èmi tí mò ń pò ibi tèmi yé mi. Mo ti conclude mind mi already. Pé gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́ ná mi lórí kí mọ́ mi lè wà okay. I'm ready. Mo ti ṣetán.
Sọmọ pé ọwọ́ alákọ̀ọ́kọ́ mọ̀dọ̀ padà, ọwọ́ ẹlẹ́ẹ̀kejì mọ̀dọ̀ padà, ẹlẹ́ẹ̀kẹta tó wà ní. Èmi tí mò ń sì ń dọ́ padà tèmi yé mi o. Àmọ́ ńgbà tí wọ́n ti wá sọ pé dandan láàfin kò ṣe, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdún ọbẹ̀. Nítorí èmi yàtọ̀ sí babaláwo tí fífa parọ́ o. Sórí gbogbo babaláwo tí bá ń fífa parọ́, ifá àwọn ní pọ́n wọn lásọ. Gbogbo oníṣègùn tí bá ń fọ̀sẹ̀ yìí sékè, ọ̀sán yìí gbé wọn. Ọ̀ tí ìgbà mi bí. Tó bá di ọjọ́ rọ̀, ìwọ padà wá. Èmi gbogbo ìtọ́jú kémi ó ṣe, èmi ó ti ṣe é lẹ̀. Kò sí wàhálà.
Tó bá di alẹ́ ẹ̀ náà, èmi náà wà. Torí pé kí ni mo ti prepare mind mi already.
Kò sí wàhálà.
So I'm not going back ni because mo nífẹ̀ẹ́ mọ́ mi gan kọjá nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn. So màá padà wá lálẹ́ sá.
Padà.
Ẹ ṣé gan sá. Ó dàbọ̀ sá.
Àjọ jẹ́ odùn bẹ́ẹ̀nìkan ò ní wá, ẹnìkan ò láyé.
Ẹ káàsán bàbá. Ẹ kújọ́ mẹ́ta.
Èyí ti rí.
Lórí ọ̀rọ̀ tí mo ti ń wá láti ibijọ́ mẹ́ta náà ni.
Mò ń gbọ́. Mò ń gbọ́.
Gbogbo àwọn tenant tó wà nílé dad mi, wọ́n kàn ń kówó fún agent ni. Mi ì rí ẹni owó kankan. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Nítorí ìyẹn lójú rẹ wá fani ní ọkọ̀ wá fani múrọ̀sì báyìí.
Ojú mi ò lè fani morals.
Torí àtijọ́ tí ìwọ náà ti ń wá, n ò rò pọ̀rọ̀ yìí ká ọlá tó bó ṣe kọ́ ọlá lónìí. Àmọ́ bọ́bọ̀rọ̀ bá wa rí báyìí, ìwọ bá àwọn bàbá mi nípìn wọn, nítorí ọba ti sọ fún wọn, òní wọn ò sí. Ọ ti gbọ́.
Àwọn tún ní kí n tún bá rojọ́.
Bá wọn rojọ́.
Àwọn màá ní mo bá rojọ́ ńlá time.
Ọ bá wọn rojọ́. Èmi mo ní o gbé kínní ìwà ọ gbé wá ń jọ náà lọ́hùn. Ìwọ bá wọn rojọ́ lónìí, kọ́ wá bá wọn pín.
Ètèlé ẹ wá fẹ́ mẹ́wọ̀ọ́ ilé òkèèrè gan.
Ọ̀ya, bá wọn rojọ́, kọ́ bá wọn pín.
Báwo ni kì í ṣe?
Ìwọ kan sọ ntọ́ fẹ́, ntọ́ bá fẹ́ ni ọ sọ fún wọn.
Òkè ẹ wo.
Bí ọba yìí ti sáà rẹ lé, ẹ dákun, kí ni senate president fẹ́ dánwò? Kò sí nǹkan kan lẹ́yìn kí senate president ọmọ lọ party. Party ni, party ni gbígbà wọn kọ́ fún lọ́sípítù.
Òjó, nǹkan tó ṣẹlẹ̀ ni pé sickness mummy ẹ̀ rí bí mi ò dáa. So solution ni mò ń wá. Ọ̀rọ̀ yẹn ń sọ̀rọ̀ hospital mọ́ àfi gbé wọn wálé. Mi ò tí ì ṣe nǹkan tí mo fẹ́
Solution lẹ wá lọ. Bẹ́ẹ̀ fi kọ́rùn dé, èmi fi hàn pé kí ni solution ni ní fi kọ́rùn yìí. Kú tọ́jú. Èèyàn nu, èèyàn nu, èèyàn nu. Ẹ yàtọ̀ fún yóò ṣe bàtà bí èso ni yóò ṣe bí bàtà ni yóò mọ̀ ṣe sóṣòṣòṣòṣòṣò, yóò mọ̀ ṣe yóò ṣe bí èpo. Ẹ dákun, tó pàtó mi ni ṣé báyìí pé gbàtó lórí ọ̀wẹ̀ déédéé mọ́ kánúgbà fún ẹ wẹ̀ ni kí ni tó pàtó mi ni pàtó yóò mọ̀ lọ pátí ni, mọ̀ lọ pátí, yóò mọ̀ lọ pátí, mọ̀ lọ pátí, mọ̀ lọ club, mọ̀ lọ club. Wọ́n yẹ pé màmá yìí ló bí mi.
Àwọn ẹ pẹ̀lẹ́.
Ẹ rí changes ara yín. You just have to rest more.
Ọlọ́run àkókò fún yín lálàáfíà, Ọlọ́run á mú yín lára dá.
Kí ló wá? Kí ló wá? Jáde nílé mi. Jáde kúrò nílé mi. Ọmọ àlè ní ẹ, ọ̀dájú ọmọdé. Mo ní kó jáde nílé mi. Ẹni kó jáde bí.
Màámi, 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 ó ti tó, ó ti tó.
Mami,
Pé ẹ̀gbọ́n mi, irú èèyàn wo lẹ́yìn o? Irú ìrìn àrè wo lẹ́yìn náà rìn lọ? Tẹ̀dẹ̀ mọ bí lè ṣe rí. Kí lẹ fẹ́ explain? Ẹ dẹ̀ mọ bí ìyá ṣe wà sí wa. Ẹ dẹ̀ fi wọ́n sílẹ̀ lọ bí ẹ̀mí ìyá lágbo. Kí ló dé? Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe lọ yẹn, tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí wọn kọ́, kí lẹ fẹ́ dé?
explain lórí nǹkan tó ṣẹlẹ̀. Torí tí wọn náà mo fi jáde lọ.
Kí lẹ fẹ́ sọ?
What do you have to explain? Ẹ kún mọ́ mi fún 2 good weeks. Ẹ dẹ̀ mọ̀ pé ara mami ò yá.
Mi ò kàn déédéé jáde lọ, kára wọn lè yá náà lèmi náà fi ṣe.
Do you know how long this woman has been sick?
Ẹ wùwà ẹni tó wà responsible, ẹ wùwà ẹni tó wà responsible àtọ̀. Ẹ wá lọ ẹ̀ṣẹ̀ wà ń bọ̀ ń dà yìí.
Bó ṣe ń sọ̀rọ̀ sí mi.
Ìgbà yẹn wá ń kọ́. Mọ́mì, ẹ ṣàrọ̀ra màmí.
Mami, mami, ẹ pẹ̀lẹ́ màmá.
Ẹ kú èyí torí ọ̀nà.
Màámi, ẹwà ara yóò ti le tó yẹ jọ ẹ jọ
Mami, ẹ filẹ̀.
Kó jáde.
ẹ jọ ẹ fi wọ́n lẹ̀.
No, mami, ẹ filẹ̀.
Yéé!
Mọ́mì, Àníkẹ́ relax sẹ́, ẹ relax, ẹ relax.
Mami, ẹ̀yin náà mo bí
Ẹjẹ kúrò nílé mi fẹ́ rí
Ẹ
kò sí nǹkan tó
wọn.
Àníkẹ́ relax, mọ́mì, ẹ jọ, ẹ relax, ẹ relax.
le náà. Ẹ relax.
Ẹyin ní kẹsàn fún kó jáde.
Ó máa jáde, màámi, ẹ relax, ṣẹ́rí nǹkan tẹ̀dá rẹ̀ sí.
Mami, ẹ relax.
Ṣẹ́rí sí, màámi, ẹ̀yin wò, ẹ ṣáà, ẹ ṣáà, ẹ ṣáà, ẹ relax, màámi, ẹ jọ.
Ẹ má bínú mami.
Àfi tó bá jáde o.
Ó máa jáde, ẹ ní sùúrù, ẹ relax.
Mami, ẹ mọ nǹkan tá a ti rí.
Àfi tó bá jáde.
Màámi, Àníkẹ́ relax, ẹ
Mami, ẹ relax. Mami, ẹ relax. Ẹ relax.
Mummy, kò rí bẹ́ẹ̀, ẹ má bínú máa jọ.
jọ̀ọ́.
Ṣẹlá bọ́mọ wa.
Ẹ ti ẹ relax, ẹ jọ̀ọ́.
Mami, ẹ relax. Ẹ relax. Ẹ relax. Ẹ relax. Ẹ relax.
Bàbá dá mi lóhùn o, àyè ya.
Ṣé
Bàbá dá mi lóhùn. Ọlọ́run dákun ṣàánú mi o.
Ẹ má bínú pé mo invite yín.
Ọlọ́run dákun ṣàánú mi o.
Inú mi dùn pé mo invite yín. Ẹ lè wá sí ilé mi. So inú mi dùn gan. Ẹ ṣé.
Sister Mola, àkọ́kọ́ náà Yorùbá sọ wípé òpè ni ló ń Ṣọlá. Then who am I láti má lè honour invitation yín? Ah ah, ilé ara àjọ ló wà náà. So bẹ́ẹ̀ ṣe invite mi, mi ò mọ̀ nǹkan tó bá dé, mi ò mọ̀ tẹ́ fẹ́ sọ. I have to honour your call. Òun ló jẹ́ kí n wá síbí.
Gbogbo ọjọ́ tí mò ń rí yín, mò ń rí yín ní ìrí ẹni tó wà responsible àtẹni tó ti ilé rẹ̀ jáde wá.
Ah ah.
But Why tẹ́ fi mọtí kiri?
Sister Ọmọlọ́lá. Anyway, Ọlọ́run tó dá gbogbo wa ló mọ bó ṣe ṣètò ayé ẹnì kọ̀ọ̀kan wa. A ní agbára kan lẹ́yìn tọ́lọ́run bá ṣe. Pípàdé mi àti yín, Ọlọ́run ló mọ tó fẹ́ lò ń bẹ̀. Then tó bá kàn pé ẹni tí mò ń mu ọtí, àkọ́kọ́ náà mi ò kí ń ṣe ọlọ́tí. Wọ́n mú jù láyé bottle water ni tí máa fẹ́ kọjá àyè mi ni máa mu energy. Ṣé rí, mo ní problem and it's a very big problem in my family. Ilé mi ń gbóná seriously. Nǹkan ò lọ dáadáa. In fact, mi ò mọ nǹkan tọ́lọ́run fẹ́ lò tó fi jẹ́ pé ó ní kẹ́ ẹ invite mi. Actually, mi ò tí mọ̀ tẹ́ fẹ́ sọ̀rọ̀, but bí tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, nǹkan ṣẹlẹ̀. Ṣé you understand? In fact, àwọn àbúrò mi méjèèjì wọn ò fẹ́ rí mi. Wọ́n tó wà ju mẹ́ta lọ tí mummy wa bí. But wọn ò fẹ́ rí mi, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ ohùn mi anywhere. Even my mom kò fẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ, kò fẹ́ mọ ẹni tó ń jẹ́ Ọláìtàn. But èmi mọ nǹkan tí mò ń ṣe, ṣùgbọ́n tọ́lọ́run bá fi iṣẹ́ yàn, tí èèyàn bá léèyàn fẹ́ fi iṣẹ́ yẹra yàn, èèyàn náà mọ nǹkan tó bá dé náà. So ìyẹn ló gbé mi débi tí ẹ ti rí mi yẹn. So àwọn ọ̀rẹ́ mi náà ń try láti calm mi. Wọ́n cool gan. So látara pé wọ́n calm mi, ó jẹ́ kí n máa mu ọtí yẹn torí wọ́n rí pé mo ti máa ń ronú jù. A ti dúró ńjọ́ kan rí tí mọ́tò ń bọ̀ tó dẹ̀ hàn. Àwa mẹ́fà, àwọn márùn-ún ti kúrò, èmi nìkan mo wà ńbẹ̀. Tẹ́ni yẹn ò bá try láti brake or kó jẹ́ ẹni tó mọ driving, I will have gone.
But tó bá yẹ pé yẹn náà ni, ọtí kọ́ ni solution. Ọtí ò ní iṣẹ́ tó máa ṣe nínú ara yín. You understand?
Yeah.
So ẹ ní láti máa mọtí kiri. But tẹ́ ẹ bá máa, èmi níbi tí mò ń fara pamọ́ sí.
Sister Ọmọlọ́lá, mi ò mind torí pé kí ni ọwọ́ tí mo wà yìí, stress yẹn ti pọ̀ jù tí mo ti go through. So ibi tí ó yẹ ká lọ á ti lọ bẹ̀, ibi tó yẹ á ti lọ bẹ̀. But tọ́lọ́run bá fẹ́ rán áńgẹ́lì wá, kò ní ever wá wá síwájú ẹ pé mo fẹ́ rán áńgẹ́lì sí ẹ. So tó bá jẹ́ pé ibi tí ẹ fẹ́ mú mi lọ, kí solution lè wà ní. Ah, already ready ni mí.
Okay.
Tí ó bá ti kí n ṣe club, torí mo ti ná club orí mi ti fẹ́ pa.
Okay, no problem. Ẹ má worry. Ẹ jẹ́ kí n máa mú nǹkan.
Ṣé ń lè ṣá?
Ẹ má worry.
Okùn ọmọ ìyá lè o, ó lè púpọ̀ gan-an ni o wá.
Ọmọlọ́lá, Ọmọlọ́lá.
Ẹ̀jẹ̀ mi ní, ẹ̀jẹ̀ mi ní o
Gbogbo bàbá yìí ni mo máa ń sọ, àmọ́ kí ló dé tẹ̀yìn tẹ̀lé ọ̀rọ̀ ànábì? Bẹ́ẹ̀ ni mo ní wípé gbogbo àtẹ́ bá mú wá bánábì dòwò pọ̀ báyìí, ẹ jẹ́ kẹ́lẹ́dàá yín mọ̀ wá níbò.
Ah, àfa.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń wà gẹ́gẹ́ bí obìnrin, ẹ jẹ́ kí ẹlẹ́dàá yín ọmọ wà gbégbó o. Bẹ́ẹ̀ ni ẹ wojú yín bó ṣe kọ́ ẹ tó nígbà tẹ́ ẹ fi kíní òun bo ẹlẹ́dàá yín, ẹ wò ó torí ara yín ni. Bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn bá ṣe ẹlẹ́dàá rẹ̀ lẹ̀, ẹ á sí ilẹ̀ pẹ̀lú adé orí rẹ̀. Adé orí rẹ̀ nìkan ló láǹfààní àti máa wo ẹlẹ́dàá rẹ̀. Kò tọ́ sọ́kùnrin kankan kó máa rí ẹlẹ́dàá yín. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ẹ má bínú pé mo yà síbi tí mo yà sí, ó ti mú alá. Bá a bá ti rú nǹkan báwọn, lámójúkò àfi ká wí nítorí iṣẹ́ Ọlọ́run tá a gbé dání. Àmọ́ ṣé kò sí? Mo rí yín ní pàjáwìrì.
Àfà, ẹni tẹ́ ń wí, ọ̀rẹ́ mi ló jẹ́. Wọ́n dẹ̀ sọ àwọn àlàyé ọ̀rọ̀ kan fún mi, but kò really yé mi. That is why tí mo ṣe ní àjọ dọ́dọ̀ yín, because mo ní bómi tí mo fara pamọ́ sí. Àjọ̀dọ̀ yín àtọ̀dọ̀ Ọlọ́run òun ló jẹ́ kí ẹ rí wa.
Astagfirullah, astagfirullah. Ẹ wò ó, Ọlọ́run lẹ wá sábà o, kì í ṣèmi tá a lè mi níwájú Ọlọ́run.
Ọlọ́run lè wá sábà àtẹnábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ò ní fi bàbá kan fi ọ́ sílẹ̀.
Àmín ya Allah.
Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀.
Àmín.
Ẹ má bínú, ẹ dákun, kí ló kọ yín?
Ọláìtàn lórúkọ mi.
Ọlọ́run tí ẹ wá nígbàgbọ́, ẹ nígbàgbọ́, ogun èyí tó bá yín débi òtún ní tẹ̀lé yín bọ́ta.
Àmín.
Ó ti ṣẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá ṣé Ibrahim, ọlá bàbá wa ṣé Ìbúlálà. Allahu Akbar. Ẹ kàn lọ́wọ́ mú kan náà. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar kabira. Ah. Arákùnrin, mímọ ọbẹ̀ láyé ìtọ́lọ́run ni o, àìsí ní símọ́ tọ́lọ́run náà ni. Eléyìí tó túmọ̀ sí wípé àtọgbọ́n àtagbára kò sí èyí tó sẹ́yìn Ọlọ́run. Ah, ẹ ti sáré fa, ẹ gbìyànjú o nínú ayé pé wọ́n bá ní ọmọkùnrin gbìyànjú, ẹ ti gbìyànjú nínú ayé. Ah, ẹ gbìyànjú o, ah, ẹ gbìyànjú nínú ayé. Àmọ́ gbogbo bí tẹ́ ń gbìyànjú sí yìí, ah, kì í sọ̀nà tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí.
Ìyáálé ó lè púpọ̀ gan-an.
Bẹ́ẹ̀ ni
Ó lè púpọ̀ gan ni wà alọ́ba.
ẹ bá prompt mi já.
Ojú yín ló gún régé. Olúwa ṣeun.
Àjọjẹ́ odùn bẹ́ẹ̀ nìkan ò ní wà.
Wọ́n fi wá di àyàn ń kẹ̀.
Ọlọ́run ṣeun, àlàáfíà ló ṣàgbà ohun gbogbo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àlàáfíà ṣe kókó lára.
Bẹ́ẹ̀ni.
Ah! Èmi ni mo mọ ohun tí mi ò lè sọ bó ṣe ń ṣe mí.
Ah. Ọlọ́run ṣeun, adúpẹ́, adúpẹ́. Ah.
Mo fẹ́ wá wò bóyá olódì mi ti kú. Mo sì wà láyé. Mo wà láyé, mo wà láyé. Afá, ẹ jọ̀ọ́ ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ jókòó tì í. Mo wà láyé, mo wà láyé. Ojú tí mo dì í ìta. Ìta!
Ìyá wa, nítorí Ọlọ́run, torí àlọ́gbà
Sallallahu alaihi wasallam.
ẹjọ́ ẹ̀ torí Ọlọ́run.
Ọmọ burúkú lọmọ yìí. Mo wà lórí ààrẹ, ó dẹ̀ fi mí lẹ̀, ó sá lọ. Ó wá wá sí i, ó rò pé mo ti kú kẹwàá kógún. Ó tì ó. Kódà mo ti ṣe wíìlì, kò sí tí ẹnu ẹ̀ mọ́.
Mọ́mì, orí rẹ̀ ti wẹ̀ ọ́n. Gbogbo nǹkan tí mi náà ṣe lọ, bára yín ṣe máa wà lókè, báwọn ṣe máa kúrò lókè.
Ẹ̀mí ló mọ̀ kí ọ. Ìwọ fọ̀ ìfún ẹ lẹ́ẹ̀mẹ́ta. Kọ́mọ́ bàdí yóò àjọ débi tàwọn ará bí. Ẹlẹ́ẹ̀kẹ́ lóní ìtọ́ wà dọ̀ mi.
Ìkẹta.
Kẹta. Ẹ̀yin wá gbọ́ o. Kókókó báyìí láàárín fàdí tí o. Ṣé o sì ti ṣe tán tọ́ ṣe kínní?
Ẹ wo bí dáàdì. Ṣé rí èmi tí mò ń pò ibi tèmi yé mi. Mo ti conclude mind mi already. Gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́ ná mi lórí kí mọ́ mi lè wà okay, I'm ready. Mo ti ṣetán.
Sọmọ pé ọwọ́ alákọ̀ọ́kọ́ mo dọ́ padà. Ọwọ́ ẹlẹ́ẹ̀kejì mo dọ́ padà. Ẹlẹ́ẹ̀kẹta tó wà ní. Èmi tí mò ń sì ń dọ́ padà tèmi yé mi o. Àmọ́ ńgbà tí wọ́n ti wá sọ wípé dandan láàfin kó o ṣe, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdún ọbẹ̀. Nítorí èmi yàtọ̀ sí babaláwo tí fífa parọ́ o. Sórí gbogbo babaláwo tí bá ń fífa parọ́, ifá àwọn ní pọ́n wọn lásọ. Gbogbo oníṣègùn tí bá ń fọ̀sẹ̀ yìí sékè, ọ̀sán yìí gbé wọn. Ọtí ìgbà mi bí. Tó bá di ọjọ́ rọ̀, ìwọ padà wá. Èmi gbogbo ìtọ́ yẹ kémi ó ṣe, èmi ó ti ṣe é lẹ̀. Kò sí wàhálà.
Tó bá di alẹ́ yẹn náà, èmi náà wà. Torí pé kí ni mo ti prepare mind mi already.
Kò sí wàhálà.
So I'm not going back ni because mo nífẹ̀ẹ́ mọ́ mi gan kọjá nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn.
So màá padà wá lálẹ́ sá. Ẹ ṣé gan sá. Ó dàbọ̀ sá.
Okùn ọmọ ìyáálé ó lè púpọ̀ gan-an ni. Okùn ọmọ ìyáálé o, ó lè púpọ̀ gan-an ni o. Ẹ̀jẹ̀ mi ní, ẹ̀jẹ̀ mi ní o. Inú ò gbọ́dọ̀ run o, orí ò gbọ́dọ̀ fọ́ rárá, ìkankan ò gbọ́dọ̀ ṣe o. Tí n bá lójú karùnà lọ, máa tọ́jú ìyá mi, máa tọ́jú bàbá mi, máa tọ́jú ọmọ tí n bá bí, máa tọ́jú àbúrò mi o. Okùn ọmọ ìyáálé o, ó lè kú gbọ̀ngàn ó lè kú gbọ̀ngàn ni o. Alọ́ba àjọjẹ́ ọdún bẹ́ẹ̀ nìkan ò ní o, ẹnìkan ò láyé. Àjọjẹ́ ọdún.
Ìyá wa, ṣẹ́yìn náà wà rí báyìí. Àmọ́ ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ wá jẹ́ ká dé ọpẹ́ wa ládé. Nítorí wípé ohun gbogbo pátápátá tó bá ṣẹlẹ̀ sẹ́dá, ọpẹ́ náà lọ́lọ́run ní ká máa dá. Ṣé rí ọmọ yín tó dúró yìí? Ha! Ológun ọmọ ni o. Bẹ́ẹ̀ ni, ọmọ gbòógì ni. In fact ma, ọmọ tó yẹ kẹ́ ẹ mọ́ fi tọrọ ni. Ìgbà bí n bá tó tún àyè mi wá, irú rẹ̀ ló yẹ kí n tó bí lọ́mọ. Nítorí pé ọmọ alálùbáríkà, ọmọ tó kéètà fóbì ni. Bẹ́ẹ̀ ni ìyá wa. Nítorí nínú ìrìn àjò bó ṣe rẹ̀ yìí, pẹ̀lú gbogbo ìgbìyànjú tiẹ̀, ó ní nǹkan tí ojú tiẹ̀ náà rí tó jẹ́ wípé nítorí àlàáfíà tí iná fi gba rírí ṣe lọ́wọ́ tiẹ̀ báyìí.
Kẹ̀kẹ́ náà ní bẹ̀rẹ̀ kókó bá fani jẹ́. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ̀yin tó láyé, ìbá yín o. Ọlẹ́ ìtàn. Èyí ti rí tó ń wó fẹ̀tòfẹ̀tò káàkiri, kí ló dé?
Daddy, a sọ pé bó ṣe máa rí nínú ilé tí hard jù náà.
Èmi ẹ̀kọ́ fún ọkọ máa lè tó báyìí bí mo wọ́ọ̀nù ẹ. Ìwà ló sì ń fẹ́ bòjá náà lọ́lọ́ kọ̀ǹkùlùdù. Èmi ẹ̀kọ́ fún ọkọ tó rọ̀ dáadáa. Wò ó jẹ́ sọ fún ọ o. Ìta dé yìí, ilé ikú rẹ̀ bẹ̀rẹ̀ ti jẹ́ wàrùn o. Kọ́ bọ́ sí àyè. Ṣé tí ṣe sọ kankan fún ọ? Bá ọba ìbọn ọ̀tá ń bẹ̀rù tó ọ̀pọ̀ òṣè mọ́. Ọ̀tá rẹ̀ ya wèrè nú o.
Daddy, ẹ̀mí pé màá ya wèrè.
Kí ni?
Pé tí máa try láti escape mi.
Mò ń gbọ́ àwọn gbogbo mi, kí ló ń bá ká? Ayọ̀ ọlá ìtàn, ọ̀yàrá.
Kéèkì ńlá.
O ti bá àwọn bàbá mi nípọn nù o. Súnmọ́ àyìn o. Wọ́n mú arápá jábọ́tọ́, wọ́n mú mi lẹ́sẹ̀ mọ́jọ wèrè. Àjòkà àjòkà tí wọ́n mú mi lè mú ọmọ bẹ̀. Aláìtọ́, àjọ tẹ́mi mú ọ̀rẹ́ òde yìí o. Ìwọ ló ní dandan ńlá kó o fi rírí ṣe tiẹ̀ gba àlàáfíà padà fún ìyá rẹ o.
Ẹ fi ìbọn gbá mi, daddy.
Pẹ̀lẹ́, ó rí ètò àṣẹ lónìí, ó ti dòun. Rírí ṣe ti kúrò lọ́dọ̀ rẹ arákùnrin o. Ìyá rẹ ń bí ọba wa rẹ ó ti yá o. Kò jù bá ń lọ.
Ara mọ́ mi máa yá.
Ó ti yá, ó ti yá.
No problem. Tó kàn nǹkan tí mo tó dàbí iṣu wájú mi náà yẹn. Tó bá ti láwọn máa mọ̀ wọ́n ni. Má wọlé.
Ọ̀yá máa lọ, bọ́ta. Bọ́ta tó bá fẹ́ dá nǹkan mi.
La ilaha illallah.
La ilaha illallah, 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 la ilaha illallah.
Àfà ìlérè.
Tí kí ni fi ṣe?
Ẹ̀rọ tó wàá gbálẹ̀ yìí ẹ̀rọ wa ni.
Ẹran yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹyin ó ti sádọ́gba, bọ́mọdé bá sì sádọ́gba ó yọrọ kọ́gbọ́ gbà. Ó ti sáde Elédùmarè, ọba ọ̀kan ṣoṣo, ọba tó jẹ́ wípé ọba mímọ́ ni, ọba tí ò pé méjì, ọba tó jẹ́ pé kò lórúkọ méjì, ọba la ilaha illallah la hawla wala quwwata illa billahi ilà ilé sí, ó ti sádi.
Àfà, ẹni tó wàá gbálẹ̀ yìí ègún ayé ni, àti pé ó bá ajá méje òun ni pé títí láéláé ni. Bẹ́ẹ̀ni.
Ó bá yìí dámọ́jẹ̀mú.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ọmọ nìyẹn.
Àfà, ó lè rẹ́ wa jẹ, àti pé ní àyìn òun mi nìkan kọ́ mo wà àpọ̀ tá a wá bí.
Kí ló kàn mí? Ẹ bá wọ ẹgbẹ̀rún, kẹ́ ẹ wọ ọgọ́rùn-ún, kẹ́ ẹ wọ àìmọye ẹ̀dá kọ̀ọ̀kan mi. Mo gbọ́ láti wá gbẹ̀yìn Ọlọ́run mi lẹ̀, èèyàn ní sáré Ọlọ́run kọ́ lọ́wọ́ mọ́ gbà. Mo pe orúkọ Ọlọ́run alẹ́dùn àbọ̀ mọ̀ pé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, la ilaha illallah, hasbunallahu wa ni'mal wakeel.
Ah, ayé mi. Ọmọ ìtọ́. Má jókòó, má bọ̀. Má bọ̀ ọkọ mi, má jókòó. Ó kò yọ dájú ọmọ ní tó kàn fi mí lẹ̀. Mi mọ̀ pé bó ṣe rí nìyẹn. Ara mi dẹ̀ ti yá dáadáa, ara mi ti yá.
Ẹ wò ó, ìyá wa, ká dúpẹ́ fọlọ́run mo sọ, nítorí pé ọmọbìnrin tó jẹ́ kéèyàn mọ̀ wọ́n ló jẹ́ kí n mọ̀ wípé nínú gbogbo wàhálà àwọn tó ń sáré kiri, tó ti ń yà sọ́tún yà sósì, ó ti pa wọ́n lára ju bó ṣe yẹ lọ fàlàáfíà tí wọn. Ẹ wá rí wípé kì í ṣọmọ téèyàn lè ta dànù, ọmọ tó yẹ kéèyàn mú bí ọmọ ni.
Pẹ̀lú nǹkan tí mọ́mí sọ, ọ̀rọ̀ mi ò bí àkọ́kọ́ mi lọ. So, á better kí ẹ jẹ́ kí n máa.
Má tún padà sẹ́yìn, má sọ yẹn mọ́, má lọ bí kankan mọ́. Ẹ mú gbọ́ tí mo sọ yẹn, ẹ bá ń bẹ ẹ, má bínú. Gbogbo sábẹ́ àwọn tó máa rírú ẹ̀ náà tí ò ní bínú nígbà tí ì ṣe pé mo lájẹ tí mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ́ ara mi dẹ̀ ti yá dáadáa lóòótọ́.
Ọláìtàn, ẹ mọ̀ lọ bí kankan, pápá kò síbi tẹ́ ẹ̀ ń lọ. Ọpẹ́ ti gbẹ̀yìn ọ̀rọ̀ yín. Bọ́pẹ́ bá sì ti gbẹ̀yìn ọ̀rọ̀ èèyàn, kí èèyàn túbọ̀ máa dúpẹ́ ni. Tí bí ìyá òun ló wà lálàáfíà yìí, gbogbo kìràkìtà tẹ̀yìn sí kó lè wà lálàáfíà. Ó ti wà lálàáfíà, ibùlẹ̀ wa ń lọ. Òòṣà ti yín rè. Ẹ gbọ́dọ̀ mọ̀ ọ̀bọ ni. Kò sí ìbínú kankan tẹ́ fẹ́ bí sẹ́ni kankan. Àtàwọn àbúrò yín tó kù, ẹ jọ kóra pọ̀ kẹ́ ẹ máa ṣe dáadáa. Ṣé ẹ gbọ́? Àmọ́ ìyá wa, ẹ má bínú o pé mo fẹ́ fẹnu ọmọ kékeré sọ̀rọ̀. Àmọ́ ogun tó jà yín náà nínú àgógó ẹnu yín ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá rántí dáadáa, ẹ rí i pé nígbà táwa ń ṣe sí ara, a rí i pé ẹ mọ́ sọ pé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ pẹ̀lẹ́, ọmọ tó ń lọ yìí, ẹni tó bá gbà sílé, ẹ jọ̀ọ́, ẹ sọ fún onítọ̀hún kó mu kó òun lé, mi ò fẹ́ rí bíbá. Ẹ jọ̀ọ́, ìyá sáyidá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Owó mi ń kọ́.
Ẹ lè bínú oṣù 9, oṣù 3 máa fún yín.
Ṣé kí n fún yín ni?
Màá fún yín.
Ṣé fẹ́ jogún mi ni?
Mi ò jogún yín, ọ̀dọ̀ ìyá ọkọ mi ló rẹ̀ ni mo lọ wò. Mo ní mo lọ wò, gbọ́nà là ń bẹ́ náà ká jẹ wọn mọ̀. Ẹ jọ̀ọ́, màá fún yín.
Ẹ fọ̀rọ̀ lẹ̀, mistake tẹ máa ń ṣe nìyẹn.
Màá fún yín.
Èwo ni gbogbo wa náà ló wù ká jẹun ọmọ? Dandan kọ́, dandan kọ́, kì í ṣe dandan ní kéèyàn jẹun ọmọ. Èmi ti ṣiṣẹ́ mi, mo ṣiṣẹ́, mo lówó, mo kọ́, kì í ṣe eléyìí nìkan, ẹ mọ iye ilé mi tó wà ládùúgbò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi ò fún yín lówó tèmi o, mo ṣiṣẹ́ fowó mi ni, oṣù 3 yẹn jọ ẹ̀yin kọ́. Onísọ̀nù nìyẹn. Ọtí bá máa padà wá sí bá owó tèmi, gbogbo ẹ̀bẹ̀ tẹ́ẹ̀bẹ̀ yẹn kò sí owó tí mo fi jẹun ni. Mi ọmọ kan ò mówó wá fún mi, èmi ni mo ṣiṣẹ́ owó mi, mo ṣe wàhálà, mo làágùn kí n tó ṣiṣẹ́, kí n tó rí kó owó jọ, kí n tó kọ́rọ̀ jọ, àti kọ́rọ̀ jọ kò rọrùn. Ìwọ kọ́rọ̀ jọ kẹ́ni fẹ́fẹ́ gbagbá lórí mi ni bí ìbá ti kówó gbogbo ilẹ̀ máa jáde lé.
Èmi rèé, ìwọ rèé, ò ń béèrè pé bó lọ̀hún ti rí, sẹ́mi ti kú rí ni. Ẹ wo bí ẹ̀yà wo àmì ara tó sọ mí ni pé bóyá èèyàn kan béèrè nǹkan kan bì kan tàbó sọ nǹkan kan èyí tí ò ṣa ojú gbangba tó ti fàṣẹ lé, á jẹ́ wípé gbogbo òbéèrè wa ti wọlé àṣẹ nù. Ẹ jẹ́ ká mọ̀ yọ̀.
Bá ti wí ló ti rí.
Ee, bá ti fẹ́ ló ti jẹ́. Bá ti wí ló ti rí. Ee, bá ti fẹ́ ló ti jẹ́. Èyí àwíyẹ àrùn tí ọmọ bá ti wí ló ti rí. Bá ti wí ló ti rí. Ee, bá ti fẹ́ ló ti jẹ́. Bá ti rí ló ti rí. Ee, bá ti fẹ́ ló ti jẹ́. Èyí àwíyẹ àrùn tí ọmọ bá ti.
Dandan kọ́ ni kéèyàn jẹun ọmọ, dandan kọ́ ni kéèyàn jẹun ọmọ. Bẹ́ẹ̀ni, ẹ wo ìyá wa, ẹ ti sọ̀rọ̀ yìí láàrin ibì kan tí ò yẹ kẹ́ ẹ ti sọ, táwọn kan sì ti bá yín fàṣẹ sí ìdí nù tógun náà fi jà yín. Ṣe pé ìyá wa, torí ẹ̀ náà lèèyàn fi gbọdọ̀ fi máa kó ẹnu, kó máa kóra rẹ̀ níjàánu, nítorí wípé àgógó ẹnu, ọ̀rọ̀ ti rí ẹyin ni ó bá ti bọ́lẹ̀, ìyá wa, kò sí kó mọ́. Ẹ wo inú ayé tá a wà yìí, gbogbo wa kọ́ lè yan àwọn àlùjọ̀nnú ń bẹ nínú ayé tá a lè fojú rí tí wọ́n sì ń bá wa gbé jẹ́ pé wọ́n wà pẹ̀lú wa. Ọba tó dá wa náà ló dá wọn. Torí náà la gbọ́dọ̀ máa ṣe jẹ́jẹ́. Àwọn tó lójú inú nìkan ló lè rí wọn, ìyá wa. Wà rẹ̀ Ọlọ́run lọ́lọ́pẹ́, Ọlọ́run lọ́lọ́pẹ́, Ọlọ́run lọ́lọ́pẹ́.
Àjọjẹ ọdún bẹ́ẹ̀ nìkan ò ní wá, ẹnìkan ò láyé. Àjọjẹ ọdún bẹ́ẹ̀ nìkan ò ní wá, ẹnìkan ò láyé. Bá ṣe bẹ̀rù ṣàlàbọ̀mọ́ wá. Bàbá dá mi lóhùn ó ààyè à. Bàbá dá mi lóhùn. Ọlọ́run dákun ṣàánú mi ó wá. Ọlọ́run dákun ṣàánú mi ó. Ọlọ́run dákun ṣàánú mi ó wá. Ọlọ́run dákun ṣàánú mi ó wá. Okùn ọmọ ìyáálé ó lè púpọ̀ gan-an ni. Okùn ọmọ ìyáálé o, ó lè púpọ̀ gan-an ni o. Ẹ̀jẹ̀ mi ní, ẹ̀jẹ̀ mi ní ọ̀hà ẹ̀yà. Inú ò gbọ́dọ̀ run, orí ò gbọ́dọ̀ fọ́ rárá, ìkọ̀kan ò gbọ́dọ̀ ṣe o. Tí n bá lójú karùnà lọ, máa tọ́jú ìyá mi, máa tọ́jú bàbá mi, máa tọ́jú ọmọ tí n bá bí. Máa tọ́jú àbúrò mi o.